Ẹwà àṣà o.
Ẹ tún kú dédé àsìkò yìí o, gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi, gbogbo àwa olólùfẹ́ ètò yín, ètò wa, ètò Ẹwà Àṣà. Ẹ tún káàbọ̀ sórí ètò yìí bá a ṣe máa ń ṣe é lóòrèkóòrè. Ṣùgbọ́n ètò Ẹwà Àṣà ní dédé yìí, ó tún yàtọ̀ sí bá a ṣe máa ń ṣe é. Ṣáájú ohun gbogbo, èmi lọmọ Olówù Òdùrú, ọmọ ajífegbé ṣeré, ọmọ ajífọjọ́ gbogbo dàbí egbin, òun ò lóṣó, bẹ́ẹ̀ lòun ò lájẹ̀ẹ́, ará òru kì í róró, ṣùgbọ́n àwí ìmẹ́nu kúrò báyìí ní tòun. Ilé Ajíbólú lé bàbá tó bí mi lọ́mọ. Èmi náà lọmọ ọdún lámì, ọdún tó lápẹẹrẹ, tí orúkọ mi a sì máa jẹ́ Ìtùnú Olúwa ọmọ Àjàlá. Ẹ wí pé níbo ni ètò Ẹwà Àṣà tún já sí yìí o? Bẹ́ẹ̀ làábí ni àwọlé bàbá Ìṣọ̀lá, ilé Yèyé Ọ̀ṣúnníkẹ́ Olómi Ayọ̀ ní Àtàn Abẹ́kòkó nílùú Èkó. Ibẹ̀ ni mo gbé ètò Ẹwà Àṣà tọ̀sẹ̀ yìí wá. Mo fẹ́ kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan ká jọ máa gbádùn ètò yìí. Gbọ̀ngàn kan sí i, yóò dùn, yóò sì tún lárinrin ju bá a ṣe máa ń ṣe lọ. Ẹ máa bá mi kà.
Ètò lẹ́wà àṣà, Ẹwà Àṣà ń lètò.
Àgọ́ onílé ò ṣe ká wọlé o, àgọ́ àlejò ò ṣe ká máa bọ̀, ìyá ń bọ̀ o. Oore yèyé máa ń bọ̀ o. Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣẹ̀ ń bọ̀ o. Ládékojú máa ń bọ̀ o. Oore yèyé máa ń bọ̀ o. Ìyá ń bọ̀ o. Ládékojú máa ń bọ̀ o. Oore yèyé máa ń bọ̀ o. Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣẹ̀ ń bọ̀ o. Ìyá máa ń bọ̀ o. Ládékojú máa ń bọ̀ o. Oore yèyé máa ń bọ̀ o. Ládékojú máa ń bọ̀ o. Ṣẹ̀gẹ̀ṣẹ̀ ń bọ̀ o. Ìyá ń bọ̀ o. Ìyá ń bọ̀ o. Ìyá ń bọ̀ o. Oore yèyé máa ń bọ̀ o. Omi ò lápá, omi gbégi. Omi ò lẹ́sẹ̀, omi gbèyàn lọ o. Ìṣòro ayé mi ò, omi gbé lọ.
Omi ò lápá, omi gbégi. Omi ò lẹ́sẹ̀, omi gbèyàn lọ o. Ìṣòro ayé mi ò, omi gbé lọ.
Ìdààmú ayé wa o.
Omi gbé lọ.
Àìríná ayé wa o.
Omi gbé lọ.
Ìbànújẹ́ ayé wa.
Omi gbé lọ.
Òrè yéyé Ọ̀ṣun o.
Òrè yèyé ìyá o. Òrè yèyé Ọ̀ṣun o. Òrè yèyé ìyá o.
Òrè yèyé o.
Omi o, ọ̀tà o, ẹ̀jẹ̀ o, àgbá o, olúwẹ̀rí màgbọ́ òjò.
Omi gbá, omi bù, omi olókun, omi ọlọ́ṣà, omi àtàyè, òjò àwọn ọlọ́dàlẹ̀, òun ló dalẹ̀ lọ. Omi ojú ire, omi àṣàrìn, omi àwa yanrìn wá yanrìn kówó sí, ẹ kówó tiwa lé wa lọ́wọ́ báyìí o. Ẹ kówó tiwa lé wa lọ́wọ́ báyìí o. Àní ṣubú dànù, omi ò ní gbé wa lọ, omi dojú ìjà kọ wá, à á ṣòwò, à á jèrè níbi omi. Omi ò nápá.
Ẹ kú ohùn látàárọ̀, ẹ sì kú ilé, nítorí pé ẹ kú ilé òun là ń kára lé, ẹ káàbọ̀ báyìí òun là ń kérò ọ̀nà. Ìyá wa, ṣáájú ohun gbogbo, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ bá mi dárúkọ yín fún àwọn ará ilé, kán lè mọ irú èèyàn tẹ́ ẹ jẹ́.
Orúkọ mi ni Yèyé Níkẹ́ Olómi Adẹ́tòkun, Olómi Ìṣẹ́gun, Olómi Ayọ̀. Kò sí tí omi ò lè dá, kò sí nǹkan tí a lè fi omi ṣe. Omi la fi ń wẹ̀, omi la fi ń fọṣọ, omi la sì fi ń se oúnjẹ, omi la fi ń se àgbo. Tọ́mọ bá wẹ̀, tó bá tọ́lẹ́ẹ̀tì, omi la fi ń ṣàndí. Tọ́mọ bá taṣọ ọmọ bá dọ̀tí, omi la fi ń fọ̀. Tí a bá bímọ tuntun tó wálé ayé, nínú omi ló bá wá, omi náà la tún máa fi wẹ̀ ẹ́. Gbogbo ìdọ̀tí tó wà lára ẹ̀, omi náà la fi fọ̀. Iṣẹ́ tómi ń ṣe pọ̀, kò ṣeé kà tán. Omi ní agbára púpọ̀ púpọ̀. Omi a sì máa wólé, omi a sì máa wó ògì, ó sì máa gbé gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ. Tí wọn ò bá tọ́ omi, omi ò kì í tọ́yàn. Gbogbo ìdọ̀tí tó wà nílùú pátápátá, tí omi bá dé láti ṣe tán láti fọ gbogbo nǹkan dànù, omi á sì fọ gbogbo ẹ̀. Iṣẹ́ tómi ń ṣe nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tómi ń ṣe pọ̀ tí mo mọ̀. Orí yèyé o,
Ìyá wa, mo fẹ́ kí ẹ bá mi sọ fún àwọn ará ilé, báwo ni Ọlọ́ṣun lọ́dọ̀ yín, báwo ló ṣe bẹ̀rẹ̀? Ṣé a bí yín bá Ọ̀ṣun ni, àbí bóyá ẹ ti rìnrìn àjò díẹ̀ kó tó di wípé ẹ di ẹni tó ń fàdàgbà ètò rọ̀ sídìí Ọ̀ṣun?
Ṣé ọmọ mi, àdúrà gbà, mi ní wáìtì, omi á ṣègbè lẹ́yìn ẹ, ojú òní tiẹ̀. Ìbéèrè tó béèrè ń, ó dùn mọ́ mi nínú, ọ̀rọ̀ sì pọ̀ díẹ̀, ṣùgbọ́n ìwọ̀nba díẹ̀ náà ni mo fẹ́ fi mọ̀ níbẹ̀. Èyí tí mo máa jẹ́ kó mọ̀ ni wípé wọ́n tọrọ mi lọ́wọ́ omi ni. Wọ́n máa ń pe omi kan nílùú wa. Omi yẹn wọ́n máa ń pè ní iye wa ọ̀lẹ́ olú odò. Olú ló jẹ́ láàárín odò. Ọ̀pọ̀lọpọ̀ máa ń pè lólúwẹ̀rí, ọ̀pọ̀lọpọ̀ máa ń pè ní Ọ̀ṣun, ṣùgbọ́n iye wa ni odò yẹn ń jẹ́. Ibẹ̀ ni àwọn òbí mi ti lọ tọrọ mi. Wọn ò bẹ lọ́hùn ọmọ púpọ̀ náà, láàárín ọmọ ni wọ́n ti tọrọ. Bí màámi sì ṣe ń bẹ lọ́hùn lásìkò yìí, ọmọ ti ṣaláìsí lọ́wọ́ ẹ̀, ó wá lọ sódò yẹn, ó wá lọ pọnmi. Ibẹ̀ ló ti rí ẹni tó gbé ọmọ dání láàárín omi bí ọ̀sán ọjọ́ yẹn. Ó bá gbé ẹni tó gbé ọmọ dání pẹ̀lú tówẹ́ẹ̀nì. Wọ́n á ní, à, ta ló wá tún gbé ọmọ dání nínú àárín omi tó ń wá pọn yìí? Àyà wọn já, wọ́n bomi yẹn, wọ́n wálé. Oṣù yẹn wọn ò mú jẹ. Ní ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò tí mo ti rìn, ni wọ́n ti ń jẹ́ kó yé mi wípé mo ní àdojúkọ lóríṣiríṣi lórí ọmọ àti lórí iṣẹ́. Mo wá ń wádìí. Mo sì gbọ́njú sínú Kìrìsìtẹ́nì, sínú Deeper Life mo gbọ́njú sí. Mo gbọ́njú sínú Deeper Life fún odidi 15 years ní Ìgbókùlà lẹ́kọ̀ọ́. Mo ti gbọ́njú sínú Deeper Life. Gbogbo ìgbà tí mo fi lọ sí Deeper Life, mi ò rọ́mọ bí, mi ò rọ́mọ bí, mo gbàdúrà, mi ò rọ́mọ bí. Mo wá kúrò nínú Deeper Life, mo wá bọ́ sí nínú Redeem. Mo wá lọ sí CAP lọ́dún náà lọ́hùn. Mo wá sọ, Olúwa, fún mi lọ́mọ, màá dá padà fún un, ṣùgbọ́n mi ò ní o pa o, yóò mọ̀ sìn ọ́. Oṣù tá a lọ sí Deeper Life yẹn, mi ò mú jẹ.
Nínú rìdíìmù yẹn mi ò mú jẹ, mo fi mí ṣubú. Mo tún wá sùn níjọ́ kan, mo wá bára mi nínú omi. Èèyàn kan wá jáde ńbẹ̀, ó ní láti máa sọ fún mi pé ọmọ tí ó gbé dání tó fún ta fún ẹ yìí o, àwa la fún ẹ o. Wọ́n wò pé ebi ní ṣọ́ọ̀ṣì lèmi ti gbàdúrà, ó ṣe wá jẹ́ nínú omi ni wọ́n ti ń bá mi sọ̀rọ̀ pé àwọn náà fún mi lọ́mọ. Wọ́n ní tiwa ní kó ṣe o, kí àwọn ọmọ yìí wọ́n lè sin ẹ o. Mi ò mọ̀ túmọ̀ ẹ̀. Mo tún kó tí wọ́n dànù já, mo tún gbé Bíbélì mi, mo máa ń wàásù kiri ni. Ìgbà tó wá dijọ́ kan, mo wá lọ síbi iṣẹ́. Dírẹ́fà ọ̀gá mi ló wá mú mi lọ sí ọ̀dọ̀ èèyàn kan. Wọ́n wá ní, à, arábìnrin, ọ̀rọ̀ yìí ò ní di àdúrà káàkiri tó wà nínú ìṣẹ́ àtòṣì. Padà sí ibi tó ti lọ bèrè bọ́n ṣe bí ẹ. Wọ́n padà sílé. Màámi, bó lẹ ti bí mi? Tí wọ́n ní kí wọ́n béèrè lọ́wọ́ yín. Wọ́n wá ní wò ó, àtọ̀rọ̀ rẹ ni. Kí ló dé tẹ̀ sọ fún mi láti jọ ọjọ́ yìí? Mo wá ń dààmú. Wọ́n wá lára inú omi ni, àsìkò táwọn lọ pọn mi lódò ni. Àwọn ọ̀rẹ́ èèyàn kan tó gbọ́mọ dání. Làwọn á sọ pé ṣé inú òòrùn yìí ni ìwọ wá gbọ́mọ dání láàárín omi? Nínú oṣù yẹn àwọn ò mú jẹ. Àtìgbà yẹn náà ti ń sọ pé à, ọmọ mi rèé o, ọmọ mi rèé o. Láti ìgbà yẹn báyìí, àti kékeré mi sì rèé, mo ti máa ń ríran. Mo ti máa ń rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Tí n bá lọ sáàárín ọjà, màá rí yàn. Tí n bá lọ síbì kan, màá rí. Téèyàn bá ṣẹ̀ mí, ènìyàn ṣáà ṣe kíní ṣá. Nǹkan tó kọ́ máa kọ́kọ́ ṣẹlẹ̀ láyé tí mo kọ́kọ́ mọ̀ pé á, tí ọmọ mi ní mí lóòótọ́, bọ̀dá mi ló lù mí. Láti inú odò, mo máa ń lọ sódò ní aago 1 ọ̀sán, màá ti mú àwọn àbúrò mi dání. A máa lọ lúwẹ̀ẹ́. Ní gbogbo ìgbà ni mo máa ń rí coins white nínú omi odò yẹn tí mo máa ń ná, tí mo máa ń lọ fi ra sweet. Ìgbà yẹn ni sweet oní láílọ́ọ̀nù mo máa ń rí nígbà yẹn. Nínú odò ni mo ti máa ń rí omi, mo ti máa ń rí owó. Nínú odò yẹn, màá máa rí owó. Owó yẹn ló wá ń tàn mí lọ sínú odò yẹn gbà. Mo ń lọ sódò, mo fẹ́ lọ wẹ̀. Àwọn káwọn àbúrò mi dání, wọ́n wá lù mí láti inú omi yẹn jáde. Àǹtí mi, bọ̀dá mi ló lù mí. Ìgbà tí dáàdì mi máa dé láti ibi iṣẹ́, wọ́n wá ní, "Á, ọmọ yìí ló pè mí lórí ibi tó sùn sí." Mo sì wà ní nǹkan bí ọmọ ọdún 7.5 ńgbà yẹn. Ọmọ yìí ló ń pè kí ìta ló lu ọmọ yìí tó ní wọn kì í máa ń lù mí. Mo máa ń ṣàkíyèsí bàbá mi àti ìyá mi, wọn kì í lù mí. Bàbá mi sì bímọ 15, àwa 15 ni wá. Ọkùnrin méjì, gbogbo àwọn tó kù obìnrin ni wá. Èmi nìkan náà ni mo yàtọ̀ láàárín wọn. So lálẹ́ ẹjọ́ yẹn, mo ṣàmì sọ pé nǹkan kan ṣẹlẹ̀ sí bòdá mi ní sùn. Gbàtílẹ̀ wa mọ́ náà wá ní à, mo ní ẹsẹ̀ ń dùn bòdá mi ni. Wọ́n wá ní à, alẹ́ àná ni kíní kan ṣe bòdá ẹlẹ́sẹ̀. Mo ní à, wọ́n pẹ̀lẹ́ o, ṣé wọ́n lù mí lánàá? Àṣé lílù tó ń lù mí yẹn ló fa ẹsẹ̀ tó ń dùn mí. So oríṣiríṣi nǹkan pọ̀ gan, oríṣiríṣi àwọn nǹkan tí mo fi mọ̀ pé ọmọ mi ni mí.
Mo rè yè o. Ìyá wa, ẹ kú o. Ṣé ohun tó tún dàbí rẹ̀ tí mo tún fẹ́ béèrè òun ni wípé látìgbà tí ẹ ti fàdàgbà ètò rọ̀ sí ìdí Ọ̀ṣun, báwo ni ẹ ṣe ń ṣe fún àǹfààní àwọn tó wà nílé? Báwo la ṣe ń bọ Ọ̀ṣun? Báwo ni Ọ̀ṣun ṣe ń gbàyàn? Àti wípé ṣé ẹ̀yin gan, ṣé ẹ̀ ń dá àwọn èèyàn lóhùn gẹ́gẹ́ bí ẹ ti mẹ́nu bà díẹ̀ tẹ́lẹ̀?
Á dáa fún ọmọ mi. Torí ìgbà tó wá yá, mo bẹ̀ sí dá àwọn èèyàn lóhùn, mo bẹ̀ sí dífá. Ọ̀rẹ́ mi kan wá dé lọ́dọ̀ mi níjọ́ yẹn, wá ní, "Hello ọ̀rẹ́ mi, nǹkan tó ṣẹlẹ̀ tí mo wá béèrè, tó sì sọ nǹkan tó ṣẹlẹ̀ nílé, láì ṣe pé ó wálé wa, tó sì sọ fún mi, ta ni ó kọ́ yín, báwo lẹ ṣe kọ́?" Mo ní ọ̀rẹ́ mi, mo ní ìmọ̀ ọmọ ń pa ẹ̀. Mo ṣá mọ̀ pé mo sọ, mo rí nǹkan tó ṣẹlẹ̀ lé Ifá ó sọ fún mi.
Ìyá wa, ká má bàa gba àwọn aráalé lásìkò, mo fẹ́ kẹ́ ẹ gba àwọn aráalé níyànjú. Àwa tá a ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lóde òní, ẹ gbà wá níyànjú béèyàn ṣe máa ń ṣe béèyàn bá bímọ irú ọmọ bẹ́ẹ̀, torí nínú àlàyé tẹ́ ẹ ṣe, tó bá jẹ́ pé ẹ ti rí ẹni tó tètè ṣàtọ́nà yín wípé à, Ọ̀nà báyìí ló yẹ kó yà sí o, tàbí pé bóyá ó ní nǹkan kan tó ti tí àwọn ìṣẹ̀ǹbáyé àwọn bàbá wa wọ́n ṣe máa ń wò ó, wọ́n á ti ṣàlàyé fún yín pé nǹkan báyìí báyìí ló yẹ kẹ́ ẹ ṣe o. Mo fẹ́ kẹ́ ẹ gba àwọn àwa èwe ìwòyí tá a ṣẹ̀ ń bọ̀ àti àwa tá a ṣẹ̀ ń bímọ, kẹ́ ẹ gbà wá níyànjú àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé lórí àwọn ọmọ wa.
Àmọ́ o ṣé ọmọ mi. Àmọ̀ràn tí mo lè gba àwọn tó wà ní ìsìn pẹ̀lú bó ṣe wà nísìn ni wípé ní ìgbà ayé àwọn bàbá wa, wọ́n máa ń ṣe, wọ́n máa ń pe kinní kan ní àkọsẹ̀jayé. Wọ́n máa fi ń wo àkọsẹ̀jayé ọmọ. Irú ọmọ wo ni mo bí? Kí lọmọ yìí jẹ́? Kí ló máa dà? Báwo ló ṣe máa rí? Irú ìgbésẹ̀ wo ló máa gbé? Àkọsẹ̀jayé ó jẹ́ kókó kíyàn tó yẹ kíyàn máa tètè máa wò. Ṣùgbọ́n torí pé àwọn òbí mi jẹ́, wọn ò kì í ṣe Yorùbá, Ègùn ni wọ́n. Òun ló fà á. Ká ní Yorùbá ni wọ́n ni. Àwọn Yorùbá yẹn, wọ́n mọ bí wọ́n ṣe máa ń ṣe àkọsẹ̀jayé ọmọ, wọ́n fi máa mọ irú ọmọ tí wọ́n bí. Irú ọmọ yìí o, ṣé pásítọ̀ ló máa yà? Ṣé babaláwo ló máa yà? Ṣé àǹfàà ló máa yà? Òun ni àwọn bàbá wa ṣe máa ń lò ńgbà yẹn. Ṣùgbọ́n torí pé àwọn òbí mi wọn ò kì í ṣe Yorùbá, Ègùn ni wọ́n, wọn ò mọ nǹkan tó ń pè ní àkọsẹ̀jayé. Ni ò ṣe jẹ́ kí wọ́n mọ ìrìn àjò tó yẹ kí wọ́n tọ́ mi sí ní ìgbà yẹn. Olùyà jẹ́ wọ́n á fẹ́ gbà wọ́n lámọ̀ràn báyìí. Ọmọ tá a bá bí nísìn, gbogbo àwọn ọmọ tó wà níta nísìn, eléré ni wọ́n o. Eléré ọmọ pọ́nrọ́bé ni. Ní a wá láti ọ̀dọ̀ Elédùmarè ni. Elédùmarè láti ṣẹ̀ wá. Ìgbà tí Lúsíférì wà ní ọ̀dọ̀ Ọlọ́run tó fẹ́ máa bọ̀ tí èdè àìyedè dé láàrin ara wọn, wọ́n lé Lúsíférì dànù nítorí àrékérekè tó wà lọ́wọ́ ẹ̀. Ìgbà tóun náà máa kó ńbẹ̀, àwọn áńgẹ́lì nìkan ló kó dání o. Ìgbà tó bọ̀ wá sílé ayé, àwọn tó kó dání, ìkan jábọ́ sínú omi, òun náà ń pè ní Olúwẹ̀rí. Èyí tó bá jábọ́ sínú igi, òun náà ń pè ní ọ̀rọ̀ inú igi. Èyí tó jábọ́ sínú irin, òun náà ń pè ní Ògún lákàyè. Èyí tó bá já sí, tó já sínú òkúta Olúmọ, òun náà ń pè ní Olú ọmọ, Olúmọ tó jábọ́ sínú òkúta náà ń pè ní Èṣù Àdàrà. Èyí tó jábọ́ sóríta, òun náà ń pè ní àwọn ìyá mi oríta. Àwọn ìyá mi abaragbàgẹ̀, olókìtì òru, arógbáṣọ má balẹ̀, oríta làwọn já sí. Àwọn náà ń gbẹbọ lóríta. Oríta tí mo dé ìkòyè ni mọ́, àwọn náà ń pè bẹ́ẹ̀, ibẹ̀ tó já sí. Pé bó ní kí n yà sí ń bí, òun ló ń gbẹbọ ńbẹ̀. So gbogbo àwọn nǹkan yẹn ó wá látọ̀dọ̀ Elédùmarè. Àwọn kan náà sì gbélé ayé fún pé kí wọ́n máa rúùtù ẹ̀ lọ, ṣùgbọ́n ó sọ pé ìdájọ́ o, ọ̀run ni, ẹ̀yin ayé ẹ̀ máa ṣayé, àmọ́ òun wà lọ́run, òun dúró dẹni kálukú. Èyí tí Lúsíférì kó wálé ayé, ara wọn náà nìkan nù àwọn Olúwẹ̀rí. A jábọ́ sínú omi ta sọ́ra wa, Olúwẹ̀rí màgbó tó bẹ́ẹ̀ bá sì ti ń pè wá, a máa dá yín lóhùn. Kọjọ́ ọmọ ló béèrè, wàá rí. Kọjọ́ owó ló béèrè, wàá rí. Kò sí nǹkan tó béèrè, kó jẹ́lé ló béèrè, wàá rí. Gbogbo nǹkan tó bá fẹ́ nílé ayé yìí tó bá ti béèrè lọ́wọ́ gbogbo àwọn nǹkan tí mo dárúkọ yìí, máa fún ẹ. Àjẹ́ bó ṣe jẹ́.
Ẹ ṣeun ìyá wa. Mo wá fẹ́ kẹ́ ẹ fún àwọn aráalé ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, bí wọ́n ṣe lè rí yín àti bí wọ́n ṣe àkókò tí wọ́n lè bá yín.
Màá fún ọ ní nọ́mbà mi nísìnyí, 07060404097.
Kí ni ẹ lè sọ nípa ètò Ẹwà Àṣà yìí?
Àmọ̀ràn tí mo lè gbà àwọn aráalé nípa ètò àṣà wa yìí ni pé wọ́n máa ń kọrin kan ní orí rédíò tá a máa ń gbọ́ pé ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fi ìmọ̀ ṣọ̀kan gbé ká jọ gbé. Ètò àṣà wa yìí, mo fẹ́ gba àwọn aráalé ní àmọ̀ràn pé ó dùn ó pọ̀ olóyin o, ẹ jẹ́ ká jọ ṣe é kó dáa, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ gbé e lárugẹ, ká má bàa pa àṣà wa yìí, ká má pa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa yìí, àwọn àṣà wa tó ń bù sẹ́yìn ni o, tí wọn ò tẹ̀bàtì, tí wọ́n fi sílẹ̀, tí wọ́n kọ̀yìn sí, òun ló ń jẹ́ kí èdè àìyedè kó máa ṣẹlẹ̀ nílùú kan àti ìlú kan. Kárí ìlú kan nísìn, ká sọ pé ọmọ ìlú yẹn kọ́, ọmọ ìlú wa ni, tiwa láṣẹ. Àwọn àṣà wa tàbí sẹ́yìn ni. Kò sígbà tá a bá pe gbogbo àwọn àṣà wa yìí tí wọn kò dá wa lóhùn. Mo gbà wọ́n ní ìmọ̀ràn kọ́ má ṣe kọtí àwọn ẹ̀sìn wọn o.
Wọ́n bójútó àṣà wa dáadáa. Ẹni tó bá ní àrànú ó dáa, àràrè lá máa dá o, àní dáràn o, ọ̀rọ̀ wa dayọ̀ o, ojú òní tì wá o, àdúrà wa gbà o.
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu àwọn ìyá wa, ìyá wa Yèyé Ọ̀ṣúnìkẹ́ Olómi Ayọ̀ Àwẹ̀dẹ̀tàn kó tó wẹ̀mọ́. Àwọn náà fìkàlẹ̀ sí ìlú Àtàn nílùú Ayọ̀bọ nípínlẹ̀ Èkó. Èmi lọmọ olówó òdùrú, ọmọ ajífẹgbẹ́ṣeré, ọmọ ajífọjọ́ gbogbo dáa bí egbin. Ará òru kì í rọ́rọ́, òun ò lóṣó, bẹ́ẹ̀ lòun ò lájẹ̀ẹ́, àmọ́ àwí ìmẹ́nu kúrò báyìí ní tèmi. Tó bá tún dìgbà míì, ẹ tún máa bára pàdé.
Oréyè.
Ètò lẹ́wà àṣà, ẹwà àṣà ń lètò.